So guys, they've moved to another site now, and everybody's lined up. The Atajas are inside, and they're trying to scare the animal out so the hunters, the Agbales outside can catch them. So now I'm here, just need to chill down, like relax a little. I can't be following them inside the thick forest, but you guys demanded it and I had to show you guys. I followed them in and got a lot of cuts. So now I'll be waiting, and this hunting just started. It's still going to continue for hours, and we hopefully we are going to get a lot of animals today. And you can see the starting is awesome already. If you guys are wondering why they cleared this part and they did not clear some parts, most of this land are sold already. Let's say all are sold already. So I tried to ask and they said it's obvious that the owner is the one who cleared this place. Probably they're going to use it for farming mostly, because that's the only thing you can do here. Yeah, we were just here. So we had the sound that an animal is coming their way. So they shot the animal once and he was trying to escape to another place. So that guy shot it again and now he caught it. So it's quite far and we had to sit down here and watch. Everything happens so fast. Oh my God. So the person who is in charge of carrying the animal caught, so he has gone there and he's going to bring it here. Well, one there for now. And we had another heavy gunshot inside, so probably two already. So it's coming with it now. Wow, there are loads of animals here, man. Yeah, it's a male. So these plants serve as a rope and it's so strong. Wow, another gunshot, man, another gunshot. So it's going to tie it up for it to be easier to carry. Oh, oh boy, it's getting stiffed already. So if you catch one, then you have to cut the tail so that you will know that, okay, oh, you've gotten one, you've gotten two or three or four. Anyway, that's just how it works. So there won't be a misunderstanding on who got the animal or who did not. So you have to show your tail as a proof. Yeah, I got like three, I got like four, and then you can mark the animal anywhere you want so that you can recognize that this is yours. And it's not like later on after everything someone is going to claim your kill. I don't want to use the word kill anyway, so that someone won't claim your animal. So well, anyway, on the long run, they're still going to share it within themselves, and anybody who has that will be given some the special parts, the labs, and I think the neck or something. I've forgotten. So I'm going to show you.
Òkúṣẹ́ òkúṣẹ́ òkúṣẹ́.
This is another deer. I think this is a female.
Ah, mo ti kó sóúnjẹ lóyún.
Is this a female? Oh, sorry.
Ẹ yàn.
This, yeah, this is a female.
Ṣé hamburger àbí pàdé?
There is no on there.
Hamburger náà ló ń bọ̀ bùlà kìlàkìlà.
Oh, I had to brought this one. This is grass cutter. So, oh, this is a female deer
Ah,
Ẹ bá
and
ó wà yá igan.
bọ́ báyìí, ẹ bá bọ́ báyìí.
it's quite big. Look at the hair all over you.
Mm. Kò sọ́gbọ́n.
Olóòrè bẹ́ẹ̀ dáadáa.
Àgbo ara.
Wọ́n ti ṣi ìbọn iná ńlá kan rán pé bá wo báyìí ló gbà.
Ego.
Àwùjọ mẹ́ta.
Yeah,
Ajá gan ló lọ délé ìlú.
oh, this is a farm. So this is a borehole.
Dáàdì tẹ̀wọ̀n bá rọ̀nà ìjábẹ̀ yẹn, akọ́ lọ pé onímàṣíìnì ni.
And guys here are cooking something. What are you guys cooking?
Yes, sir.
Yeah, just one.
We don't cook it before.
Oh.
Sójódò ìlọ, àbójódò kọ̀.
Ojú odò ni.
Ó tọ́.
Oh boy. So
Iṣẹ́ ìdílé má dára yín láàmú.
we have 1, 2, 3, 4, 5, 6.
Ẹ bá dọ́dọ̀ ya àmìnà ìyàwó olórí ọ̀dọ́. Ẹ gbà kó saka lọ́wọ́ ẹ̀.
6 antelope and 1 deer.
Ìwé ilé máa ń gbórí. Àìwé máa ń gbórí. Ọdẹ máa ń wọlé lọ bá núwò ẹ̀ ní.
Yeah.
Gbogbo wọn náà núwò náà ń gbé. Wọ́n máa ń wọ núwò lọ bá wọn. Wọ́n á tì wọ́n jáde.
So guys, the hunting is completed.
Ok, sẹ́yìn sàmì sí yẹn. Ẹ rí rárá.
And everybody is eating.
Yí dáadáa, yí dáadáa, yí dáadáa, yí dáadáa.
Ẹ̀tọ́rí Ọlọ́run. Ok, pásọ̀ kò jẹun à.
So guys, this concludes the hunting for today, and everyone is here.
Kó bá ṣẹ́kù wá gbà má wọrí.
So because what's going on is that they are hunting for a particular person, so the person had to cook and share it within them.
Nọ́nìlà ẹ fún wọn lẹ̀. Títà gbé wà, ẹ fún wọn lẹ̀ títà gbé wà.
Ààrẹ.
Ẹ ṣípà ẹ ti ló gbé.
Yeah, so it's time to burn it.
Ẹ bá kó fún ẹyẹn nu o, ẹnìkan bọ̀ wá kó o. Ẹ̀yìn ògbójá bá mi pe Olúmọ̀ṣin pé gun ewúdú tó mú kọ́.
Méjì náà ni.
Ọjọ́ kẹ́kọ̀ọ́ àwọn bá mi dì mú.
Àwọn oníkẹ́ni kan máa bá wọn dì mú kó má rí pé bóyá èèyàn.
Bẹ́ẹ̀ tún ni ókè.
Ẹ ṣípa ẹ bá dì mú ẹ bá di ẹran mú bí.
Jáde gbé bọ́dí ẹ̀.
Bíríkìlà ìwà ṣiṣẹ́ bẹ́ẹ̀ sídìí ẹ̀yàn mú lè jábọ́. Wọ́n ìgbẹ́ kọ̀ọ̀ga. Sídìí ẹ̀ lè jábọ́ èfún síbẹ̀. Igi ìdí kan ṣọ̀ ń ga tó yìí yóò rí wọ̀n rìn wọ̀n bí ẹ̀fọ́. Mo ní ká yìí.
Ẹ máa débẹ̀ káwọn tó kúlẹ̀ sí àwọn tó mọ̀ pa ẹ̀.
Ẹ lọ́wọ́ bá bọ̀ bá já o. Ẹ bá fi kí ẹ ti sínú ẹlẹ́kẹ̀rin.
Wọ́n sì máa fà iná yà.
Ẹ bá jọ fún yàn. Ẹ ti sínú náà ti sínú náà. Ayọ̀ ń dábàá gbẹ̀dẹ.
Ebi kẹ.
Ẹ ti sáà nínú náà. Lẹ́tù ni.
Agbẹ̀dẹ.
Ẹ jẹ́ méjì, bá mi bá má tẹ̀ jẹ́ méjì, má tẹ̀ bá mi jẹ́ méjì. Mú wá bárúkà. Mú wá, mú wá, mú wá. Bá mi jẹ́ kọ́ yìí. Mú. Ẹ má rí.
Ẹ wo bí ẹ máa kó sí bẹ́ẹ̀.
Kọ́nà jọ ẹ̀sìn tá fẹ́ kó sí.
Ẹ máa lọ tọ́jú ilé tí gbogbo àwọn tọ́pọ̀ ẹran òun rèé lè.
Ẹ̀rọ àṣìpá lọ wà gbé.
Oh boy. Damn, this is much. I'm saying a big thank you to the hunters. Oh boy.
Give you.
Oh boy. Oh,
Ìjọba ń gbé àpò ẹ̀ wá.
Ẹ mọ̀ gbẹ̀ràn wọlé o, ẹran náà ń gbé wọlé yẹn.
Do you know why he's going home with it?
because he wants to use it for coronation.
He's the one that called us.
Yeah.
So if you want to do, and you call all you call all the hunters, they will come, but they will come and do it for you.
So hunters,
Everything they have, it's going to be you.
you are the one taking it home.
But you prepare food for them.
Ẹ máa fẹ́ bẹ́ẹ̀ ṣe léṣe.
You give them that
Ṣé gẹ́gẹ́ nú ẹsẹ̀ yẹn?
Bullet, yeah.
casket bullet. You give them back, and you prepare food and then some drinks for them.
The cartridge, yeah, the cartridge.
So they will do it for you. So because you are among them. So that is how we are doing it.
Yeah, I understand. Yeah.
Ẹ̀gbá hunter.
So, okay. Whoa.
Ẹ jẹ́ n bá yín gbé, ẹ jẹ́ n bá yín gbé.
Mo ti yá.
Ọ̀rọ̀ àti báyìí bá gbàdé báyìí bọ́lẹ̀ o.